Christiana Ọmọlára Aya Ọládélé, mi ò ní aláìmoore, oore rírí, oore àìrí, fún oore rírí jẹ, fún oore rírí mu. Mò ń mí, mò ń mì, mo sì tún mí. Mo dúpẹ́ wípé mò ń so iṣó mi á sì dùn, á sì já fúkẹ́. Mélòó ni mo fẹ́ kà nínú eyín àdìpèlé ní gbogbo ọjọ́ kẹsàn-án oṣù kejìlá ní gbogbo ọdún? Ọjọ́ tó lógo, oṣù tó dára, ọdún tó lẹ́wà. Elédùmarè, ògo ni forúkọ rẹ, ọba tó ní kọ́kọ́rọ́ ikú àti ìyè. Ó wò mí sùnsùn, ó fún mi ní kọ́kọ́rọ́ ìyè, ọba ikú, Àìsà, àìdìbàjẹ́, olùgbàlà, olùwòsàn, ọlọ́wọ́ gbọgbọrọ tí ń yọmọ rẹ̀ lọ́fìn. Ọba mi tí ó ṣe dìgbòlù, ẹni ó dìgbòlù ọ, á sì ń wómú wómú. Èmi lọmọ ará ulé àrà mọ̀yà ganjú tí ọ̀run rìn mámúdà kọ́ra. Ọmọ àkèrè ojú oró yóò lò ara gbọ́ràn. Èkúkú jẹ́ gbọ́ràn wọn pẹ̀rẹ̀ àyà ọba. Ọmọ àjẹrà kọrùn odi, adẹ́rìn-pòṣónú, àwẹ̀lẹ̀wà, àríkẹ́ àdè, àjíhùn, ìlérí Ọlọ́run yóò ṣẹ nínú ayé mi, n ó sì débi gíga pàṣẹ láṣẹ Elédùmarè. Happy birthday, Ọmọlára Christiana Ọládélé. Every 9th of December òun lọ́jọ́ ìbí rẹ̀, mo kí ọ wípé o kú oríire.